Àwọn ọmọ àjíǹníṣẹ́, àwọn ẹni ebi ń pa tí wọ́n tó ń para wọn. Akékèké wọn láwọn ò ní gbọ́, wọ́n wá ń fayé ara wọn lẹ̀fẹ́ tútù. Rògbòdìyàn tó ṣẹlẹ̀ lóṣogbo nítorí ọ̀rọ̀ òṣèlú, wọ́n bẹ̀rẹ̀ sí ní sáwọn èèyàn lọ́gbẹ́. Àwọn ẹni tẹ́ ń torí wọn yẹra yín níbọn, wọ́n ń bẹ nílé tí wọ́n ń jayé ọlọ́ba. Ẹ̀yìn kókókó ẹ kókùmọ̀, ẹ̀ ń lura yín bí aṣọ òfìlérò náà. Sáàsẹ̀ ń dìbò nílẹ̀ yìí ni àbí kí ló wá ṣe tọ́rọ̀ bùtọ̀tẹ̀ yìí wá fẹ́ dogun kó tó bẹ̀rẹ̀ kó tó wọ bùkẹ́ nà ní pọ́npọ́. Gbogbo ẹni tí ń bẹ nígboro wọn ò lè kọjá, níṣe ni wọ́n ń sá kíjokíjo. Gbogbo àwọn onísọ̀lọ̀ pàṣọ̀dé, gbogbo oníkórópè ọlọ́kadà ní sẹ́rí padà lójú ọ̀nà. Bẹ́ẹ̀ bá di létí, ṣé ẹ tó kú lọ́pọlọ ni? Bẹ́ẹ̀ bá kú lọ́pọlọ, ṣé bí gbogbo yín ọ̀fọ́ lójú? Ebe Rádémọ́lá, ẹ rí à ń bọ̀, ẹ sì rí Oyètọ́lá, ẹ rí bàbá Àkàndé, ẹ rí bí wọ́n ti ṣe síra wọn nígbà wọ́n débi ìnáwó òkú màmá SRJ lọ́sọ̀gbọ̀. Oyètọ́lá bá Délékè lọ́wọ́, Adémọ́lá dìmọ́ à ń bọ̀. Kí ló wá ń jó yín lọ́wọ́ tẹ̀rí fi jólẹ̀? Ẹ ṣàlàyé ká gbọ́. Ẹni wọ́n bá mú, gbogbo ẹni tẹ́ ń torí wọn dáná ogun, wọ́n á kọ́ akọkàn mi báwọn ọmọ ẹnìkankan rí nínú yín ni. Wọ́n láwọn kọ́ láwọn rán jàǹdùkú níṣẹ́, àwọn kì í rán ni níṣẹ́ gúngògúngò. Àtìgbà ìpolongo ìbò òṣèlú ti bẹ̀rẹ̀ lọ́sùn, a ò lè ká yé ẹ̀mí tí wọ́n ti pa nítorí ọ̀rọ̀ òṣèlú lọ́wọ́lọ́wọ́. Gbogbo ẹni wọ́n ti pa, ẹ ò lè ráwọn ọmọ olóṣèlú kankan nínú wọn. Àwọn èèyàn tí ọ̀rọ̀ bí òṣèlú pọ́nlá ní ń fira wọn lẹ̀fẹ́ tútù. Ee, ó ṣe Èdùmàrè má ṣe jẹ́ni tó gọ̀ ọ́ gbọ́n, kẹ́ni tó gbọ́n lè rẹ́ni tó gọ̀ ti jẹ bí iṣu. Ẹ̀yin ẹ sá mọ gúngògún bẹ lọ, àwọn olórí ń bẹ nílé tí wọ́n fi tọ́kì í jámọ̀lá. Ọ̀rọ̀ àwọn onímọ́tò tí wọ́n fi tàdá tí ìbọn gbàjọba lọ́wọ́ ara wọn yìí ń kọ́ o. Ọjọ́ wo lẹ fẹ́ ṣèyẹn dà? Ẹ ṣàlàyé ká gbọ́. Kí ló ṣe tí ò ṣètò fúnjọba tẹ̀yìn ní ṣíṣe? Gbogbo ẹlẹ́gbẹ́jẹgbẹ́ ọlọ́gbàjọgbà, gbogbo oníṣẹ́ ọwọ́, gbogbo wọn ní ń létò pẹ̀lú ìrọ̀rùn tí wọ́n fi ń yẹn ẹlòmíì. Ẹni ó bá jẹ alága gáràjì, ṣe bó nígbà tàkókò tí ó lò níjọba? Ètò ìdìbò ló yẹ ká fi yẹn ẹlòmíì básìkò ẹni ọ̀hún bá tó. Kí wá ló ṣe tó ṣe pé tàdá tìbọn lẹ fi ń gbéra yín sórí ọba? Bọ́ bá ṣe pé màkàwé tí wọ́n fi yín wé nígboro, ó yẹ kójú ó gbà yín tì. Tí wọ́n bá rẹ́ni tí ń hùwàkiwà, wọn ní kí ló ṣe, kí ló ṣe tí ń ṣe bí ọmọ gáràjì? Àwọn ẹni ọ̀lọ́gbọ́n lórí wọn á ní ṣe kọ́ mọ̀ báwọn agbèrò ní máa ń hùwà bí ìwà ẹranko ni. Àìmọye àkójọ èèyàn níbẹ̀ lórílẹ̀‐èdè yìí tí wọ́n máa ń yan olórí wọn ní pẹ̀lẹ́kùtù. Gbogbo ẹni ọba jó lórí ọlọ́kọ̀ káàkiri nílé lóko, ẹ pera yín pọ̀, ẹ ṣèpàdé, ẹ gbófin tuntun kalẹ̀ tẹ́ ẹ máa fi yan olórí tó bá fẹ́ jẹ. Káyọ̀ àdáyọ̀bọ̀n kò sí nínú ìwà ọmọlúàbí èèyàn. MC Musiliu Àyìndé Olúọmọ, ẹ̀yin lẹ wà nílùú Àbújá, ẹ ránṣẹ́ pé gbogbo àwọn olórí oko nípìnlẹ̀ kọ̀ọ̀kan kẹ́ ẹ bá wọn wíjọ́ ẹnu, ẹ bá wọn ṣàṣàrò lórí òfin tuntun tí wọ́n máa fi yanni sípò ní gáràjì. Torí pé tí wọ́n bá ti bẹ̀rẹ̀ ìjà nínú gáràjì wọn, ẹni tí ọ̀rá máa san, ẹni tí ń lọ lójú pópó tí ọmọ nǹkan kan afarakáṣá ogun. Ẹ ronú jinlẹ̀, gbogbo ẹgbẹ́ onímọ́tò lórílẹ̀‐èdè yìí, ẹ yí padà nínú ìwà. Ẹ má ṣe jẹ́ yórí ẹgbẹ́ ọlọ́kọ̀ bí ẹgbẹ́ jàgídíjàgan mọ́ o. Ẹ yí padà, àwọn ọ̀mọ̀wé ń bẹ nínú ọlọ́kọ̀ lọ́wọ́lọ́wọ́. Ìwà káfíńpá gbàjọba lọ́pọ̀ èèyàn ṣe ń rí wọn bí ẹni tí ò kàwé rárá. Ẹ jẹ́ ká yórí yín bí ẹni tó ronú jinlẹ̀ tó sì mọ tí ń ṣe. Ẹ fètò sí gbígbàjọba lọ́wọ́ ẹni tí ń lòpò lọ́wọ́, ẹ jáwọ́ nínú dàrúdàpọ̀. Ọlálẹ́kọ̀ọ́ ní kò yí lèmi jẹ́ o. Èmi lẹ̀ṣọ́ kò yí ọmọ ẹrù ọ̀fà yẹn bí lódú, ọmọ kú lódò, ọmọ kú lómi lómi. Ìkòyí yọ lókèrè wọn apàgùn ọmọ tí lé tó kọ àsìwò lẹ̀. Èmi tí mo délé arábà ń bí ọkọ yá, mo dìjì, mo jà lójúde Ṣàngó, mo dà fẹ́fẹ́ ńlá, mo tún sọ̀rọ̀ lójúde Kòso. Mo pẹ́ nínú igbó, mo dé wí oko, mo pẹ́ lójú ogun títí mo dé fín ìbọn, mo sì ra nǹkan ara mọ́ra bọ́ lọ́jẹ́ dìgbò mẹ́kùn.